Àwọn ará àdúgbò ní ọ̀nà yìí ló so àwọn agbègbè bíi Yàwìrì, Oníkòkòrò, Ìdí-orógbó, Ọ̀tún Ọlọ́dẹ, Sòkò, Gbọ̀ngúdù àti àwọn mìíràn pọ̀, tó sì jẹ́ wípé ojú ọ̀nà yìí ni ò dáa láti bí ọdún mélòó kan sẹ́yìn, èyí sì ń ní ipa tí kò dára lórí ìgbé ayé wọn. Ìdí nìyí tí àwọn ará àdúgbò yìí ṣe ní bí wọn ò bá ṣe nǹkan kan pàápàá jùlọ sí ọ̀nà yìí, níṣe ni afárá èyí tó wà níbẹ̀ tó so àwọn agbègbè náà pọ̀ ni yóò tó já tí ó bá yá, tí èyí sì ń fún wọn ní ìbẹ̀rùbojo.
Wàhálà yẹn máa ń pọ̀, even ó máa ń gbé àwọn ọlọ́kadà àti rí àwọn ìgbà míì tó jẹ́ pé àwọn èèyàn máa ṣubú tó máa máa fà wọ́n because omi yẹn máa ń kún dé church tẹ̀ ń wò yìí.
Accident gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀, bí ká kọlu ara ibi tá ti ń yà fún kòtò ká máa kọlu ara.
Mọ́tò àní lè gbé jáde, a máa máa gbọ́kadà gbé márúwá, ó ń fa accident lójoojúmọ́.
Ní báyìí ná, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ràn wọ́n lọ́wọ́ láti tún ọ̀nà yìí ṣe láti lè dín ìyà èyí tí àwọn ará agbègbè yìí ń jẹ kù látàrí ojú ọ̀nà tí kò dára yìí.
So à ń rọ ìjọba, both local government and state government, ìjọba tiwantiwa, kánjọ kán bá wo nǹkan ṣe sí títì.
Lórí ọ̀rọ̀ ọ̀nà wa náà la bá yín bẹ ìjọba fún kí wọ́n jọ̀, kí wọ́n síjú àánú wò wá, kí wọ́n bá ní ṣe ọ̀nà yìí. Ọ̀nà yìí ò dáa rárá.
A ní ìdí ìrànlọ́wọ́ ìjọba kọjọ́ kó ràn wá lọ́wọ́ láti ṣe ojú ọ̀nà yìí. Èrò pọ̀ lọ́nà yìí.
Bákan náà ni àwọn tó ń rin ọ̀nà yìí ní bí òjò tiẹ̀ ṣe ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, níṣe ni àyà àwọn ń já, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ mọ́ ti ọ̀kadà máa ń ṣẹlẹ̀ ní ojú ọ̀nà yìí, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọ̀nà náà kò dáa rárá. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NT.